Àwọn àáfàá ti ké gbàǹjarè síta o. Wọ́n ní Lagos State ò safe mọ́ o. Wọ́n ní láàárín ìlú, àwọn Fúlàní ti ń dá àwọn àáfàá dúró. Wọ́n ń sàkàlà máa ń ja orí oníkálukú ni wọ́n nu anybody ẹni náà èbù. Àwọn àáfàá, àwọn Fúlàní ọ̀rẹ́ anybody iṣẹ́ wọn ni wọ́n kó bọ̀ báyìí lọ́sàn gangan ní Lagos State. Gbogbo ẹ̀yin wèrè ó bú Ìsìlámù, irú obìnrin yìí ò sì bẹ̀rù Ọlọ́run, irú obìnrin yìí ọ̀wọ́ náà. Àáfàá ni wọ́n dá dúró yìí o ní ọ̀sán gangan Lagos State. Tó bá ń gbọ́ ohun ojú rí ẹnu kò gbọ́dọ̀ sọ, ẹnu kò gbọ́dọ̀ sọ, ẹnu kò gbọ́dọ̀ sọ, ohun ojú rí ẹnu gbọ́dọ̀ sọ. Àáfàá ni wọ́n dá dúró, wọ́n ní wọ́n kó ìbọn dání nílùú Èkó. Èmi kọ́ ni mo sọ, ẹ máa wo fí, ẹ má wulẹ̀ ranjú mọ́ mi, ẹ má wàá píríṣ olòṣì kan fún mi ń sìn. Ẹ wẹ́wẹ́ obìnrin yìí àwọ̀ náà ni pẹ̀lẹ́ o. Tó bá ti dádùjọ́ náà, má fún mi ní nǹkan. This is what we have been telling you guys. Àtọ́dọ̀ Sunday Igboho ń pariwo Yorùbá nation. Many of these alfas ni wọ́n ń bọ́ síta. Ẹni tí òrà ló ń sọ nísìn, bóyá àfẹ́ eléyìí sìn, bóyá wọn sí lára àwọn tí wọ́n ń bú Olóyè Sunday Igboho, àwọn forí kó báyìí nísìn. Now is out now. Wọ́n wá ń pariwo ní sí pé ẹ wá wo àwọn bí wọ́n ṣe wọ́n ní wọ́n àtọmọ kéwú àti wọ́n ná anybody. Àwọn ọmọ kéwú tó wọ́n tẹ̀lé àfà àti àwọn tí wọ́n gbé àfà, wọ́n ní wọ́n wà ní hospital. Kí Ẹlẹ́dùmarè kó bá wa fún wọn ní àlàáfíà, torí ọmọ Yorùbá ni wọ́n, èdè Yorùbá ni wọ́n ń sọ ní ẹnu. Àwa ò ní gbàdúrà kí nǹkan ṣọmọ Yorùbá kan. This is what we have been telling you guys. Ẹ já dìde orílẹ̀-èdè wa, ẹ já dádúró. Wọn ló bú ṣìlámù. Everything lẹ́fí ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, everything ẹ̀rí ibìkan yìí mọ́ ni Yorùbá wuyì. Ẹ̀yin tẹ́ bá rántí kan tí máa ń sọ fún yín nípa àwọn ìjọba Nàìjíríà. Many times mo máa ń sọ fún yín pé àwọn ìjọba Nàìjíríà kò ṣúọ̀ fún ọ̀pọ̀ máa wọ iná. Ẹ lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà pé bí ìyà ṣe ń jẹ yín tó, tí insecurity gba ìlú kan, tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí ebi ń pa yín, èmi lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé 60% àwọn olóṣèlú Nàìjíríà tó bá ń lọ báyìí, wọn ò ní wọ iná, wọn lè wọ náà. Nígbà tí Sunday Igboho dìde wípé ẹjẹ́ àgbàlẹ̀ wa lọ́wọ́ àwọn Fúlàní, kékeré láti máa ń pa ẹ̀ka àrókò, tó bá dàgbà tán olúwéré àgbẹ̀bọ. Gbogbo yín lẹ bọ́ta, ẹni ẹlẹ́bọ kò lè nídìí yín. Ìsìlámù nation làwa ń fẹ́, Ìsìlámù nation làwa ń fẹ́. Ṣé àwọn àáfàá tí wọ́n pàdé yìí nísìn, wọn ò rí láwà? Àfọ̀ ní láwàní ni wọ́n o. Ẹ bá gbọ́rọ̀ lẹ́nu àáfàá yẹn o. Ṣé wọn ò rí láwàní lórí wọn? Kí wọ́n tó kí wọ́n mọ́lẹ̀, kan tó ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú, kí wọ́n tó kí wọ́n lẹ̀, kan tó nà wọ́n nà kùnà, kí wọ́n tó kí wọ́n mọ́lẹ̀, gbogbo ohun tí wọ́n kó dání pátá ni wọ́n gbà lọ́wọ́ wọn ní Lagos State ní ọ̀sán gangan. Tòlẹ̀ sẹ́ni pé àáfàá ìwà dárúkọ àwọn ibì kan ní Lagos tó yẹ pé wọ́n ní àwọn aráàlú bẹ̀ ní Lagos State tí ó wọ́n náà máa ń fi pọ́npọ́n rọrí sùn ọ̀rẹ́ sùn. Wọ́n tó bá fẹ́ sùn lálẹ́ báyìí, wọ́n náà máa ń fi pọ́npọ́n rọrí sùn báyìí ni. Àwọn náà máa ń kó igi sábẹ́ bẹ́ẹ̀dì ni, abẹ́ pílò ẹ̀ wá mú àdá síbẹ̀ tó lè di woro sí woro, lè di wèrè sí wèrè any time. Wọ́n láwọn Fúlàní ti gba gbogbo ẹ̀yẹn ní Lagos State. Ẹ bá wa share fídíò kókó Governor Sanwó-Olú, Babájídé Sanwó-Olú, governor, ṣé ẹ ti gbọ́? Ẹ bá wa share fídíò kókó wọn. Governor Dàpọ̀ Abíọ́dún, wọn níbẹ̀ yẹn já sí OPIC wọnú Ìkòròdú. Mo dẹ̀ pọ̀ ní OPIC yẹn á fi máa lọ sí ọ̀nà Ògùn State. Ẹ bá wa pé Governor Dàpọ̀ Abíọ́dún àtàwọn governor tó kù àtàwọn ọmọ Ògùn State tí wọ́n bá ní làákàyè, not àwọn jobless people tó wà lórí íńtánẹ́ẹ̀tì tó kàn máa sọ̀sọ́kúsọ o, tó kàn máa fẹ́ ṣèṣì cloud, tó fẹ́ tajà. Àwọn kọ́ là ń sọ o, àwọn tó bá ní làákàyè. Ẹ bá wa share fídíò yìí kó kan àwọn àáfà. Ẹ bá wa hashtag àwọn àáfà tó sọ pé Ìsìlámù nation làwọn ń fẹ́ o, ẹlẹ́bọ ò lè gbà sílámù fáwọn. Ẹ jẹ́ kí wọ́n bá mi kọ sí comment section wípé ṣé àwọn ajínigbé tí wọ́n pàdé àwọn people yìí, ṣé wọn ò rí láwàní lórí wọn? Ṣé wọ́n sálámọ̀ sí wọn, wọn ò dáhùn? Àbí wọ́n sálámọ̀ sí wọn, wọn ò gbọ́ sálámọ̀? À ń sọ fún yín pé ọ̀rọ̀ ilẹ̀ lélẹ́yìí, ọ̀rọ̀ kan lé irú àfáà yẹn nísìn á ti máa ṣe wọ́n kóló kóló kóló. Àbí káwọn kókó ní Kòròdú yìí ni? Ṣé káwọn kókó ládùúgbò yìí ni? Ṣé káwọn kó lọ ni? Many of you will still abandon your house and run away, torí kọ̀ọ̀rọ̀ ayé yá ju kọ̀ọ̀rọ̀ ọ̀run lọ. Yes, the same way tí àwa abandon àwọn nǹkan táwa ní Nàìjíríà, tá run away wá sílùú òyìnbó, many people will abandon your properties and run away, and this is what they want. Kí gbogbo ọjà sá kúò, ká fi lẹ́lẹ̀ fún wọn. Tó bá yẹ kó pàtó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wèrè yìí, Tó lẹ́yìn Sunday Igboho ń pariwo, tí Yorùbá Wuyì ń pariwo, ẹ máa pariwo pé ó bú ìsìlámù, ìwọ obìnrin yìí ọwọ́. Keep your preaching to yourself. Tí n bá wà nínú tó bá wà lálùjọ náà, má fún mi ní nǹkan tó bá ń jẹ lálùjọ náà. Tó bá ti ní 72 virgins, má fún mi, má fún mi láàrẹ̀. Gbọ́dọ̀ ń jẹ ẹni tó bá wù tó bá fún ẹ bẹ́ẹ̀, má fún mi. Ẹ ráyè yín lóde báyìí, gbogbo wa báyìí ó jọ máa tó. Wọn ò ní sọ fún afọ́jú báyìí wípé òjò ń rọ̀, etí ẹ̀ ló máa fi gbọ́. Wọn ò ní sọ fún adití wípé òjò ti ṣú, ojú ẹ̀ báyìí ló máa fi rí. Ẹ wá fojú ara yín kẹ́ wá fi gbọ́ ìkéde pàtàkì tí àáfàá yìí ṣe. Àáfàá tó dẹ̀ ṣẹlẹ̀ sí àwọn ilẹ̀ ń wò yẹn. Ẹ ráyè wá lóde, ẹ rí táwọn ọ̀rọ̀ wa dé. Ó bú sí làámù, irú ọmọbìnrin yìí ó bú sí làámù. Kó tẹ̀ pé ara ẹni tẹ́ ń ṣe ó bú sí làámù yẹn wọ́n fi rùngbọ̀n yín fà yín. I'm not against any religion and I'm not for any religion. Ẹ jí ọpọlọ yín tó ti sùn yẹn, ọpọlọ yín tó ti mú mi, ẹ jí, ẹ la ọpọlọ yín, ọpọlọ yín tó fa float yẹn, ẹ la ọpọlọ yín. Bí ẹ bá wa share fídíò, bí ẹ bá wa share fídíò yìí, tó bá kan àwọn tó yẹ pé ó ní ọpọlọ nínú wọn, wọ́n lè reset ọpọlọ, àbí kán lọ wá ọpọlọ China, àbí ká ra ọpọlọ tó kún bọ̀ fún yín, ká bá yín ọ̀dà ọpọlọ ní Jumia tó wọ́ ọpọlọ ẹlòmíì tí ń ṣòfà float. Ẹ gbọ́dọ̀ táfà yìí sọ kẹyẹ ṣe bí olórí burúkú. A sọ fún yín pé àwọn aráabí ti wọlé. If Lagos State is not safe, then where is no safe? Tí Lagos State ò bá safe, bó ló safe? Ẹ yé ṣe bí amukun mẹ́kọ̀ọ́, ẹ yé ṣe bí aṣọ àrà. Ẹ jí, ẹ má sùn. Afá, ẹ sọ̀rọ̀ sókè, jẹ́ kán gbọ́ yín.
Gbogbo ọmọ Nàìjíríà, ìròyìn kàyéfì kan ni mo mú wá bá yín
À ń gbọ́ o.
ní ìṣẹ́jú kékeré.
Ok.
Ìlú yìí ti le o.
Tọ́.
Kálukú ẹ sì jẹ́ á ṣọ́ra. Gbogbo ibi tó o bá ń lọ, jẹ́ káwọn èèyàn rẹ mọ̀, torí pé nílùú yìí, we are not safe.
Àtọ̀.
Àárín ìlú ni, ẹ̀yìn ìlú ni, kò síbi tó ní fọkànbalẹ̀ mọ́. Àwọn àfáà wa tẹ̀ wọ́n fọ́tò wọn yìí, nínú ọ̀sẹ̀ yìí náà ni wọ́n ń kọjá ládùúgbò ibì kan ní Kòròdú. Ẹ jẹ́ n júwe ọ̀nà fún yín torí kálukú lè bá a mọ bí ó ṣe ṣọ́ra. Bẹ́ẹ̀ bá ti ń lọ Kòròdú, tó bá yà lágíríkì, tó wá lọ fa ìlú kan bẹ tá ń pè lókè oko, ọ̀nà kan bẹ lọ́nà bẹ́ẹ̀ ni ọlọ́jà sí Opic, mọ́tò ń gbabẹ̀, ọ̀kadà ń gbabẹ̀. Ibẹ̀ làwọn ní káwọn gbà gẹ́gẹ́ bíi pé àdúgbò ibi tí wọ́n ń gbé yọ̀ yá síbẹ̀. Nígbà tí wọ́n dá àárín ọ̀nà ni wọ́n bá pàdé àwọn Fúlàní láàrin ìlú ń bẹ̀ wọ́n.
Ó parí.
Wọ́n kọ́ àdá, wọ́n kọ́ bẹ, wọ́n tún kọ́ bọn pẹ̀lú. Àwọn Fúlàní tá à ń wí, wọ́n gba gbogbo fóònù ọwọ́ wọn.
Tọ́.
Wọ́n kó gbogbo ọ̀rà báàgì, mo rò pọ́n rò pé owó ni wọ́n kó síbẹ̀, wọ́n ṣe bí sẹ́nítọ̀ ni wọ́n ni. Báàgì tí wọ́n gbé dání táwọn ń bọ̀ láti lecture, láti wáàsí, àtàwọn àtọmọ kéwú, gbogbo wọn pátápátá. Ọlọ́kà bí ẹni tó gbé wọn, òun ń bẹ lọ́sibítù nísìnyí, yóò kú yóò yẹ àti mọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ọmọ kéwú tó tẹ̀lé wọn, wọ́n lu tí wọ́n ń du ẹ̀ báyìí, gbogbo ojú rẹ̀ báyìí àṣẹ egbò ni. Wọ́n lé wọ́n di gbogbo plásítà mójú títí ẹ̀ náà báyìí. A kàn dúpẹ́ pé Ọlọ́run ò ní kí wọ́n fọwọ́ kan àwọn àfa, àmọ́ wọ́n gba gbogbo everything, àti fóònù ní, àti ATM ní, àti gbogbo nǹkan láàrin ìlú ń bẹ̀ òun ìjọba Nàìjíríà. Ìdí tí mo fi ń sọ̀rọ̀ yìí, ìdí méjì ni. Alákọ̀ọ́kọ́, fún gbogbo ẹni tí ń gbé àdúgbò bẹ́ẹ̀ ni kó ní ó lè ṣọ́ra mọ̀bí tó bá gbà. Bọ́ bá sì ti ń lọ bì kan, tó bá ti ń kọjá aago 4, tètè mọ bọ́ bá ti rìnrìn rẹ, bọ́ bá sùn bí ọlọ́ni.
Curfew.
Ìlú yìí ti dangerous gan o. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì tí mo fi ń sọ̀rọ̀ yìí ni pé ní ó ṣeé ṣe ìlú tó níjọba tó níjòyè, Ọlọ́run lè ní kọ́rọ̀ mi yìí bọ́ bá dọ́dọ̀ àwọn ìjọba wa, wá nǹkan ṣe sí
Ẹ bá wa pín. Ẹ bá wa pín, ẹ pín, ẹ pín.
Ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí i.
Ẹ bá wa pín.
Àti ẹ̀ gbọ́ pé ní ìlú wa rí bó ṣe rí, èwo tún ni ká tún má lè rìn láàrin ìlú, káwọn Fúlàní ó tún máa wá dá wa lọ́nà láàrin ìlú? Níbo níbẹ̀ ni?
Ní Lagos State.
Tí Fúlàní fi wá lè wá dá yàn lọ́nà, tí wọ́n fi wá lù yàn fá tẹ́mẹ́fẹ́ bọ́ lọ́rùn rẹ̀, torí pé wọ́n gbà, wọ́n tún gba tí wọ́n gbà tán náà, wọ́n tún dà níyàn pé àfi káwọn pa wọ́n ni. Ọlọ́run ló là wọ́n.
Gbogbo ẹ̀yin èèyàn wa, Ọlọ́run mọ́sá dáàbò ẹ̀bùn wa o.
Àṣẹ o.
Gbogbo ẹni Ọlọ́run bá ní kó rí fídíò yìí, bá mi share rẹ̀. Ó lè jẹ́ pé títí ẹ̀ yẹn lẹni ó sún mọ́ àwọn tí ń bẹ níjọba ó rí.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ó fi bá wa ṣàmójútó. I need the urgent attention.
Bẹ́ẹ̀ ni.
Ládùúgbò bẹ́ẹ̀ ni ọ̀nà tọ́lọ̀ já sí OPIC láti àgíríkì lọ́ọ̀nà òkè oko tápà mọ́mọ́ ìlú kan bẹ tán pè mọ́mọ́ wèrè. Àwọn tán tiẹ̀ ń bẹ́ nù ìlú mọ̀wèrè nì lẹ́kọ̀ọ́ yìí náà ni àwọn tán bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ò tiẹ̀ sèfù rárá. Bí wọ́n bá sùn lálẹ́, kálukú ń fi gí rọrí ni, kálukú ò lè sùn mọ́. Àwọn Fúlàní ti sọ̀ráǹdì gbogbo òkè oko tápà ní gbogbo ọ̀nà ṣàwò tápà òkè oko mọ̀wéré. Àwọn Fúlàní ti sọ̀ráǹdì gbogbo bẹ́ẹ̀ ni lọ́lẹ̀ jásí òpìkì lọ́hùn. Wọ́n ti wọ̀lú wa o. Ìjọba Èkó, Ogun State, ìjọba Nàìjíríà, àwọn Fúlàní ti wọ̀lú dé o. Kálukú ẹja sọ́ra. Ọlọ́run nìkan lọ́ba tá a lè gbẹ́mí tẹ̀ báyìí. Ilahi irhamlana hazal bilada fafihi al-amnu lam yakuwa salamu.
Ẹ̀yin bá ṣe bá wa ṣàmì o.
Amnu lam yakuwa salamu. Kò sábò lu ìmọ̀, kò sí fọkànbalẹ̀, a lè sùn, a lè wo tòun ti bá àti lè láàrin tó wù wá jẹ tí gbogbo nǹkan ti lé, ó lé lóko, ó lé lé, ó tún lé láàrin ọ̀nà, ó lé láàrin ìlú. Ẹ dákun torí Ọlọ́run, ìkéde pàtàkì tí mo pè ní ìròyìn kàyéfì òun ní kálukú ẹja ṣọ́ra. Ìjọba Nàìjíríà gbà wá o, ìjọba Nàìjíríà gbà wá o. Àwọn Fúlàní ti sọ̀rọ̀ àǹdí gbogbo òkò dúró. Ọlọ́run kó ṣàánú wa o. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Sọ́tàn bí òtán aláṣejù ó tán. Sọ́tàn bí òtán aláṣejù ó tán. Sọ́tàn yín àbí òtán yín? Gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa, Sunday Igboho ẹlẹ́bọ, Yorùbá wuyì ọ̀sìn bẹ̀rù Ọlọ́run, ìwà ọmọbìnrin yìí ọ̀ jóná. Àwọn àfáà ni wọ́n nà yẹn o. Wọ́n ní ọmọ kéwú àtẹni tó gbé wọn lọ, wọ́n wà ní hospital, bóyá wọ́n á kú ni, bóyá wọ́n á yè ni, ẹnìkan ò mọ̀. Tẹlẹ́dùmarè kó bá wa fún wọn ní àlàáfíà, kó jẹ́ kí wọ́n yè, torí tó ní kálukú máa jẹ ló ń wá káàkiri, ká má pàdé nǹkan tó máa jẹ wá. Lagos State lẹ́ ń gbọ́ yẹn o, àbí Kòròdú? Ibo ni Kòròdú wà? Mo ń béèrè lọ́wọ́ yín, ìlú wo ni Kòròdú wà? Lagos State ni wọ́n ti ń dá. Ẹ bá wa pín fídíò yìí, ó lè pẹ́ nìkan kó tún pẹ́ nìkan kó tún pẹ́ nìkan wípé Lagos State is not safe again. Àwọn àfáà ni wọ́n ké síta yìí, àwọn àfáà ni wọ́n ké gbàǹjarè ẹ gbà wá yìí. Àfáà tán ni wọn ò fọwọ́ kàn, ká tiẹ̀ gbà wípé wọn ò fọwọ́ kàn wọ́n. If àfáà ṣe wọn ò fọwọ́ kàn wọ́n, we are not there. Assume pé wọn ò fọwọ́ kàn àfáà. Ẹ jọ àwọn fóònù àfáà tí wọ́n kó lọ yẹn, ibi tí òde tí àfáà ti ń bọ̀, ṣé wọ́n pa owó tó tówó fóònù yẹn? Tó bá wá ní fún wọn ní fóònù yẹn, àwọn contact tó wà nínú fóònù yẹn ń kọ́? Ẹlòmíì tó yẹ pé àfáà fẹ́ pè àbó fẹ́ pè àfáà, àwọn yẹn ń kọ́? Tàbá wá ní fóònù, nǹkan ayé ni, owó lè ra fóònù padà, wọ́n lè rí fóònù, ẹlòmíì lè fún wọn fóònù, wọ́n lè yan sàká lára àfáà. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, Lagos State nílùú Èkó, mo wá fẹ́ bi ẹ̀yin ó búṣì láàmú, ṣé àáfàá yìí kò gbọ́ lárúbáwá? Pàtó wọ́n dáhùn dóhùn sọ sàlámà lẹ́kùn tó wọ́n á fi nà wọ́n débi pé wọ́n bandage ojú ẹni tó gbé wọn làtàwọn ọmọlé ké wà lọ hospital. Tó wọ́n bá ra fóònù, ṣówó máa ra ẹ̀mí àwọn tí wọ́n nà? Ṣówó lè ra ẹ̀mí wọn? Hospital tó ń wà yẹn, doctor owó máa try, doctor will say we care, God heals. N tó fi nà wọ́n, tó fi ṣe wọ́n ṣàkàṣàkà lójú. Ẹ̀gbọ́n táfà yẹn sọ, ó ní gbogbo èròǹgbà wọn pé kí wọ́n pa wọ́n, ká tiẹ̀ dúpẹ́ wípé wọ́n yìn wọ́n níbọn. Ní ọ̀sán gangan ni wọ́n ní wọ́n ń gbé ìbọn rìn. Now they are now giving us curfew ní ilẹ̀ wa. Àfáà is now telling us pé tó bá ti di aago 4 o, kó ní kálukú wọnú ilé ẹ̀ lọ o. Ní Ìkòròdú, Lagos State ni wọ́n ti ń ṣàwà ní curfew. Curfew aago 4 ní Ní kóníkálukú máa wọ inú ilé ẹ̀ lọ lẹ́ni tí ò bá fẹ́ tẹ́. Wọ́n dárúkọ àwọn àdúgbò kan ní Kòròdú ń bẹ̀ tán láwọn yẹn ò tiẹ̀ safe rárá. Wọ́n tó ní kálukú bá fẹ́ sùn, wọ́n máa ń fi àwọn náà máa ń fi kùn mọ́ ọ̀rọ̀ rí báyìí ni, fi àdá rọrí kí wọ́n tó sùn. Ní Lagos State nìyẹn o, kò kí ń ṣèlú mi o. Ó pìkì àgíríkì wọnú Ògùn State. Governor Dàpọ̀ Abíọ́dún, Governor Lagos State Sanwó-Olú, mi ì dẹ̀ ní blame yín o. I do say this. Ẹ tó bá rántí kan tí máa sọ pé àwọn olóṣèlú ìlú wa, àwọn olóṣèlú Nàìjíríà, tẹ bá rántí, bá mi kọ sí comment section. Tẹ bá wá rántí, kí n rán yín létí. Tí n bá sọ bí àbí mi ì sọ bẹ́ẹ̀, mo máa ń sọ fún yín pé kò sure wípé àwọn olóṣèlú Nàìjíríà wọ́n máa wọ iná. Kò sure, kò certain, kò sure kò máa wọ iná, because pàtàkì kan bá ń gbé sókè, tẹ́yìn kan ń gbé wálẹ̀. Everything lè máa politics, lè máa lo politics sí religion. You will politics, èmi ò gbóyìnbó. Ẹ máa lo politics sí religion, ẹ máa lo everything, every damn thing lè máa lo politics sí. Now àwọn àfáà yìí sí wọn rí láwà ní lórí wọn. Ẹni pé wọn ò gbọ́rọ̀ ẹnu wọn, wọn ò fáyà. Ṣé sàlámà lẹ́kùn wọn ìgbájú tó máa fún wọn? Wọn ní wọ́n ń gbé ìbọn rìn ní ọ̀sán gangan, ọ̀sán gangan wọ́n ń gbé ìbọn rìn ní àárín ìlú. Ẹ bá wa share fídíò yìí, bóyá ọpọlọ àwọn ọmọ Yorùbá máa ṣí díẹ̀ díẹ̀, torí tí bá ń wo ẹlòmíì ẹlẹ́pẹ́ kí n sán ẹlòmíì ní ìgbárùn. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ nìkan tó wà nílẹ̀. Yorùbá wuyì, I don't discriminate. I am not against any religion, neither am I for any religion. Ṣé tí wàá pọ́rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ́yìí? Àwọn àfáà yìí ń sìn ẹ tó wà lọ́sípítà, Ọlọ́run fún lálàáfíà, èló náà máa ná? Tàbá wọlé sùn aago 4, ṣó yìí papọ̀, ó fọ́ ni. Ìgbà wo lẹ́yìn ìbọ̀dọ̀ ní kókó ọmọ tó lọ sí school, aago 4 ló máa close in school when the coffee start by 4. Náà àfáà ikọ̀ mo suggestion tí wọ́n wà ní ọmọ tó lọ sí school, aago 4 ló máa kúrò ní school. Tó bá wá kúrò ní school tó ń bọ̀ ní, aago mélòó ló máa délé? Tó bá lè máa gbé ìbọn rìn láàrin Èkó, ẹ pé tiwa ti bá wa, tiwa ti bá wa. Ẹ bẹ̀rẹ̀ sí ní bú Sunday Igboho, ẹ bẹ̀rẹ̀ sí ní bú Yorùbá wí ẹlẹ́nu jábàjábà ẹlẹ́nu. If Lagos is not safe, nowhere is safe in Yorùbá land. Tí ilẹ̀ Èkó bá ti safe, wọ́n ti pé ọjà tó bá ń tà nílùú ní ẹni ìlú tí wọn ò bá gbà, kódà musician tó bá fi lè kọrin tó bá tẹ́wọ́ gbà ní Lagos Island ní Èkó, tẹ́kọ̀ọ́ bá fi lè tẹ́wọ́ gbà, ó ti kóre wọlé ni. Náà Èkó yẹn náà ti wá ń fi àwọn kókó lè kó ń kó Èkó kì í kó ṣá mọ̀ pé most wọn Ìkòròdú náà ń gbé o. Ìbẹ̀rù bójó kò ní jẹ́ kó lè máa lọ́lé. Ebi ń pa ìlú burúkú burúkú. Ṣébi tó ń pa mùsùlùmí kọ́ ló pa kírísítẹ́nì nísìn? Ṣébi tó ń pa kírísítẹ́nì kọ́ ló pa oníṣẹ̀ṣe nísìn? Yet èyí kan ní ewé Yorùbá nation wo lẹ̀ ń wá káàkiri, Yorùbá nation wo lẹ̀ ń ojú everybody máa bó, ọpọlọ everybody á padà ṣí. Àsìkò tó ọpọlọ oníkàlùkù máa ṣí lélẹ́yìí o. Àsìkò tí ọpọlọ oníkàlùkù máa ṣí, everybody máa mọ ohun tó ń ṣe, àsìkò ìlàdé. Ẹ continue, ẹ máa wọ ẹni tó gbẹ́sìn yín káàkiri. Yorùbá Wuyì lórúkọ tèmi o, Yorùbá Wuyì lèmi ń jẹ́. Ẹ bá wa share fídíò yìí káàkiri. Fálára kórè kájèrò kórè kọ́rọ̀ gún àgáre. Wọ́n lè bá wa sọ fáwọn tó pé búṣì làámù ó ti ṣẹlẹ̀ o. Ìròyìn kàyéfì, ìròyìn gbáǹkọ́gbì lélẹ̀, ẹgẹlẹ́mù kú ìròyìn òlélẹ̀ tá dójú ẹ̀. Ẹ ṣeun. If you have not subscribed to my YouTube channel, what are you waiting for? Ẹ tẹ subscribe button yín, kẹ́ ẹ tẹ notification bell yín kalẹ̀. Bá a ṣe ń lọ, àwọn máa mú wá fún yín o. Àwọn olólòdì kan o. And if you are seeing me for the first time, self appraise yín ni o. Ah, Yorùbá Wuyì lórúkọ mi o. I am the one and only Akálólò of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ ọlọyẹ olóyè tí ò pé méjì, Abẹní ọmọ òṣè pààrọ̀ ẹ tó máa pààrọ̀ àwọn ọmọ adéwájú federal government tó máa sáìn ẹ̀gán àtúndéwájú sàtíà ẹ̀dẹ̀ pé yòókì Ọlọ́run láàyè ẹ̀ẹ́n nítorí ẹ̀ wá lójú ẹ̀ rí. Tẹ́ bá ti download Tap Tap Send, ẹ lọ download ẹ̀ kẹ́ lè fi send owó káàkiri anywhere tẹ́ bá ń lọ. Dọ́là lè fẹ́ send ní, pounds ní, euro ní, yemen ní, gbogbo owó là ń ṣe. Ẹ lo promo code mi ní first time tẹ́ bá fẹ́ send owó, Abiola TTS. First transaction yẹn, ẹ gba $10 lọ́fẹ̀ẹ́. Lẹ́yìn yẹn ńkọ́, ẹ tún fẹ́ gbọ́, ẹ lọ kàn sí PR Organic, ẹ lè máa shine, kẹ́ máa dán.
Orí ètò Yorùbáwùyí làwa wà. Ẹ subscribe sí Yorùbáwùyí lórí Facebook, lórí YouTube. Àwa ń bẹ̀ tá à ń dá bí ẹdun, tá à ń rọ̀ bí òwe. Yorùbáwùyí, see you on my next show. Ẹ ṣeun gan, ó bú sí làámù.